Fáfá èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, kọmíṣánná sọ̀rọ̀ o. Wọ́n pẹ̀tù sọ́tún, wọ́n pẹ̀tù sósì. Ẹ má jẹ́ ń gbọ̀rọ̀ sọ lẹ́nu kọmíṣánná. Ẹ tẹ̀lé mi, ẹ jájọ lọ, kẹ́ ẹ wá lọ fojú ara yín wò ó, kẹ́ ẹ sì méjì ara yín gbọ́. Irú ọ̀rọ̀ wo ni kọmíṣánná bá wọn sọ? Ọ̀rọ̀ wo bí èsì ń ló tẹnu tàwọn náà jáde? Bá a bá lọ, tá a bá dé ńkọ́, ká máa sọ ìṣèlú wa.
Odò Yemọja la wà báyìí, níbi tí Commissioner of Police fúnra wọn tán ti darí àwọn ọmọ ogun wá sí ibà láti rí wípé kò sí rògbòdìyàn bó ti wò ó kéré mọ́ ní ìlú Ìlọrin àti agbègbè rẹ̀. Commissioner of Police, àjọ ọlọ́pàá ti Kwara State, CP Ẹ̀bùnolúwa Lẹ́sì Adélẹ́sì, Ẹ̀bùnolúwa Rótìmí Adélẹ́sì náà ti wà níkàlẹ̀ báyìí láti bá wa sọ̀rọ̀. Ẹ káàárọ̀, ọ̀gá ọlọ́pàá.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ sọ fún wa ohun tí à ń ṣe níbí báyìí lónìí àti àwọn ipa tí ẹ̀ ń kó láti rí i pé kò sí rògbòdìyàn ní ìlú Ìlọrin àti agbègbè ẹ̀.
Kò sí nǹkan méjì tí à ń ṣe níbí báyìí ju pé láti dáàbò bo ìlú, nítorí pé odò Yemọja tí wọ́n sọ pé àwọn àáfàá àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti pàdé lélẹ̀, tí wọ́n dẹ̀ ń bára wọn jà. Nígbà tí ó dẹ̀ dé tiwa, iṣẹ́ tiwa ni láti dáàbò bo aráàlú àti dúkìá àti everything, láti ensure pé kò sí wàhálà. Nítorí ẹ̀ la fi wá síbí, nítorí pé gbogbo wọn ti ń lérí pé àwọn máa pàdé ní ibi báyìí lénìí. Láti ìjẹta dẹ̀ láti wà níbí báyìí pé kí wọ́n máa wò pé àwọn èèyàn kan kò wá síbí báyìí kán wá fa wàhálà, torí pé ó easy fúnra wọn láti fa wàhálà pẹ̀lú ra wọn, but tó bá yá wọn, gbogbo oníkálukú ló ní àwọn ọmọlẹ́yìn, ó máa máa spill lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí máa bára wọn jà, kò dẹ̀ ní dá fún ààbò ìlú. So in a nutshell, nǹkan tá a fi wà níbí ni pé láti rí pé àwọn kan ò wá fa wàhálà tí ó máa escalate, tó máa di nǹkan tí a ní lè control mọ́.
A ti rí wípé láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lẹ ti ń ṣe akitiyan, lẹ ti pe igun méjèèjì, tẹ sì ń bá wọn sọ̀rọ̀ ní tùbínùbí wípé kí ó má bàa sí rògbòdìyàn. Ǹjẹ́ nínú àwọn ìpàdé tẹ́ ṣe, ǹjẹ́ wọ́n sọ pé àwọn oníṣẹ̀ṣe fárígá wípé àwọn ó sọdún náà lónìí, àbí wọ́n tẹ̀lé ìlànà tẹ́ fún wọn?
No, ńgbà tá a ti ṣàlàyé fún wọn pé ìròyìn tá à ń gbọ́, intelligence report tá à ń gbọ́, kò dá pé ó máa mú wàhálà wá. Àwọn náà bá sọ pé àwọn fẹ́ àlàáfíà, àwọn ò fẹ́ kí wàhálà wá, pé àwọn ò ní ṣe, nítorí a sọ fún wọn pé ẹ lè ṣe o, pé anybody ló lè ṣe ẹ̀sìn tó bá òun lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tó bá máa fa wàhálà wá, kí gbogbo wa náà ká ronú pé kó má torí wa bàjẹ́. A dẹ̀ sọ fún wọn pé kán sún síwájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ gbà pé àwọn ò ní ṣe é. Wọ́n dẹ̀ wá bá wa, wọ́n láwọn ò ní ṣe é lọ́wọ́ tá a wà yìí mọ́, tó wọn fárígá.
Ok, wọ́n sún síwájú ní, kì í ṣe wípé wọ́n fagilé.
Wọn ò tiẹ̀, wọ́n láwọn ò ní ṣe é náà sọ, wọ́n láwọn ò ní
Ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé púpọ̀ mà.
Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹ o láti ẹnu ọ̀gá àgbà ọlọ́pàá fúnra wọn, Ẹ̀bùn Olúwa Rótìmí Adélẹ́sì. Odò Yemọja náà la sì wà. A sì rí wípé láti Oko Olówó Junction ni àwọn ọmọ ogun ti dúró wámúwámú láti rí wípé kò sí rògbòdìyàn bó ti wò ó kéré mọ́ ní ìlú Ìlọrin àti agbègbè rẹ̀. A rí àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wà níbí, àwọn ọmọ ogun fire service, àwọn DSS, àwọn sójà, àwọn civil defence, àwọn vigilante, DSS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà a tó rí àwọn NDLEA, gbogbo wọn ló wà níbí báyìí tí oníkálukú sì dúró wámú láti rí wípé kò sí wàhálà, kò sí rògbòdìyàn. A ò rí àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ sì ni a ò rí àwọn àfáà tàbí ẹlẹ́sìn mùsùlùmí kankan kó wá sí odò Yemọja láti fa wàhálà. Odò Yemọja la wà yìí o, odò náà nìyí. Odò Yemọja nìyí. Ibí yìí gangan ni àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí ti ń lérí síra wọn ní ìgbà yẹn kó tó di àkókò yìí. Ibí sì ni a gbọ́ wípé àwọn Ifá Ọdún wọ́n gbé wá láti ṣe ọdún Ifá àgbáyé òní tó jẹ́ on the 20th, ogúnjọ́ oṣù kẹjọ. Ọ̀rọ̀ yìí ló ti wá fa awuyewuye láàrin àwọn mùsùlùmí Ìlọrin wípé ilẹ̀ Ìlọrin, ìlú Ìlọrin, ó jẹ́ ìlú Islam tí kò sì fààyè gba ìṣẹ̀ṣe rárá. Àwọn oníṣẹ̀ṣe fárígá, wọ́n ní àwọn ò sọdún wọn wípé gbogbo ibi ni èèyàn ti lè ṣe ẹ̀sìn rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àáfàá Ìlọrin sọ wípé bẹ́ẹ̀ kọ́, ìlú Ìlọrin.
Ẹ ti gbọ́ o, ohun tí kọmíṣánná sọ òun lẹ gbọ́ yẹn. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Mò ń padà bọ̀ o, à ń tẹ̀síwájú náà wádìí tiwa ní ṣíṣe. Bí olóbó mi bá tún jáde, ẹ ó tún padà rí bàbá wò lórí ìkànnì ìbákan náà. Títí wá dìgbà míì ńkọ́, ẹ kú sẹ́ńbẹ̀, ẹ kú àtàárọ̀.